Kilarigbo Live TV.
Ó ní ìwọ tó fẹ́ wà láwọn máa sìn. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wà nínú ìdánwò ayé. Mímọ́ lógo ọlá rẹ̀, aláwọ̀ máa sìn.
Bàbá ìwọ la ó máa sìn.
Ọlọ́run ìpè mi.
Bàbá ìwọ la ó máa bọ̀.
Ìwọ tó fẹ́ wà láwọn máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ọ̀rọ̀ méje lórí àgbélébùú o. Èdìdì méje sọ̀kalẹ̀ wá o. Ọ̀rọ̀ méje lórí àgbélébùú o. Èdìdì méje sọ̀kalẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́, mo kí n kí a kú afẹ́rẹ́ yìí, a kú dédé àsìkò yìí. Agbègbè Ifọ̀ ni a wà báyìí ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn-ún, níbi tí a ti ń ṣe ayẹyẹ ìṣílé Egbin Ọ̀run Plaza eléyìí tí Prophetess Mọ́rẹ́níkejì Adélékè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàgbékalẹ̀ rẹ̀. Láti ìkànnì Kílárígbọ́ ni mo ti ń kàn sí yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Àwọn èèyàn ti wà níkàlẹ̀ lọ́lọ́kan jọ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n fẹ́ bá wọn ṣe ayẹyẹ ìṣílé yìí. Ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Lady Apostle Dẹ́rìnsọ́lá Dáramọ́lá Awódàní. Mo jẹ́ ìránṣẹ́ Olúwa láti Ìbàdàn.
Àti ìlú Ìbàdàn lẹ ti wá lénìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ máa ṣeun gan ma. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa ayẹyẹ tá à ń ṣe lénìí?
Ah, in fact, nǹkan oríire la wá ṣe níbí lẹ́nìí. A wá ṣe ìṣílé Prophetess Dr. Mọ́rẹ́níkejì Egbin Ọ̀run. A wá bá wọn ṣe àjọyọ̀ nítorí pé ẹni tó bá bóníire yọ̀, ó dandan kíre ó kárí ẹ̀. So àwa náà wá láti wá bá wọn ṣe àjọyọ̀ oríire. Àwa kí wọn kú oríire, àwa darapọ̀ mọ́ olóríire. Ohun tá a wá ṣe lénìí nìyẹn.
Kárí mùsùlùmí ti fi ọjà. Ìyá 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 ìyá. Ọ̀tún bá sẹ́yìn gbọ́dọ̀ ẹ̀yin náà lẹ́tí ni. Mọ́mí o. Bàbá ní kó ṣọ́kú. Inú bí prophet doctor. Ṣé ẹ rí pé gbogbo orin yẹn wọ́n tún kọ prophet doctor ń bá yín kọ́ láwọn orin dáadáa pé torí pé ìwà important. Ẹ jọ nú ìyá àti bàbá tọ́mọ bá kọ́kọ́ lọ gbé oyún wálé, ta ló máa mọ̀? Tọ́mọ bá fún yàn lóyún ta ló máa mọ̀? Òkè Ọlọ́run ọba yín ṣe ọ̀tún bẹ́ẹ̀ máa gbọ́ ẹni tó ń fún ọmọ yín lóyún, ó wá gbé lọ́ọ́ lóyìnbó, ó wá bímọ sọ́hùn, ó wá ní ká ránṣẹ́ sí Nàìjíríà bá a fẹ́ sọmú bọ̀, ta ló máa lọ o? Ìran bàbá kò gbé sí tiwọn. Good. Ok, prophet doctor, ibi tí mo ń lọ ẹ tí mo ok, Ọlọ́run wá ṣe àti bímọ, àwọn fẹ́ gbọ́mọ wá káwọn family ńlẹ̀ lórí àwọn ẹgbẹ́ ọ̀run wọ́n gbọ́dọ̀ rọ́mọ ẹ̀ wá ń gbọ́mọ bọ̀. Wọ́n dé Murtala International Airport, arrival, baggage claim, láti claim baggage, mistakenly ìyá ọmọ ó lọ fún lieutenant colonel lẹ́bùnú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe appendicitis operation. Ọwọ́ ní báràkì ìyá, ta ló máa lọ? Ok, owó tó mọ́ kó bọ̀ láti ìlú òyìnbó, owó yẹn pọ̀ gan, ta ló yẹ kó gbà jù? Ẹ̀sà ẹ̀mí ẹ̀ ronú ayé yìí oríkẹ́ ṣe ṣe báyìí ṣe kí ni ayé wò làwọn ìbò lọ? Ìyá ìyá iná ni, ìyá ìyá iná ni.
Ibi tó bá ọ̀rọ̀ wa dé, Ọ̀túnba, prophet doctor, ẹ sà, ẹ jọ̀ọ́, ta lórí body cream rí tó ya ọkùnrin sí kúrò láì? Ẹ jọ, ṣé à fine? Ọ̀túnba, ṣé à fine? Ẹ dẹ̀ tó ẹ fine. Àgùdà. Ẹ sà, ẹ wọ́n máa ń bó ṣe fine, ṣáì finish, ṣé ẹ fine?
Ẹwà òkè.
Kí ló dé tó ọ̀yà yìí sí kánú cream? Ṣùgbọ́n ẹ jẹ́ kó di pé afẹ́polówó body pain, afẹ́polówó abọ́líkì, ọkùnrin ló máa ń ránṣọ yà, afẹ́polówó jẹ́ kọ́mọ̀. Àwa ni kí la ṣe fún yín? Ṣẹ́nu ẹ̀bù àwọn náà rí ta ló kó ṣẹ́nu ẹ̀bù bẹ́ẹ̀? Ìyára ṣe pé àti ìdòrí òkè òun ṣọ́ra yìí o. Bọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ǹjẹ́ obìnrin lè dá ayé gbé láìsí ọkùnrin? Bẹ́ẹ̀ ṣe dúkọ̀ yìí sí ẹ̀fọ́ wá ṣe plaza yìí, káwọn ọkùnrin má sì bẹ̀ ṣó ṣeé ṣe? Nítorí pé irú ẹgbẹ́ òrùn báyìí sí, she's always security conscious. A máa rò pé tá a bá gbọ́ bọ́sì, ta ló fẹ́ dúró? Àwọn bouncer tó wà níbẹ̀ sí. Irú àwọn obìnrin bouncer sí mo láìkí yín lẹ́sẹ̀ dúró yẹn o, but ẹ bá wá sàdúgbò wa, ẹ ní pé lọ ẹ bá ní knockout lórí ẹsẹ̀ yìí. Àgbáwọ̀ ọkùnrin nínú yìí o.
Orúkọ mi ni Prophetess Mary Ọládùgbàgbé, aka Ìyá Aláṣepé.
Ẹ káàbọ̀ ma.
Yes.
Mo rí pé àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti Egbin kò nílò kan sọ fún mi, mo rí pé èyí tó gún régé ni. Kí ni ẹ lè sọ fún wa nípa ọ̀rẹ́ tí ẹ jẹ́ sí?
Ó jẹ́ ọ̀rẹ́ gidi, ó jẹ́ ọ̀rẹ́ tó fẹ́yàn fún nǹkan dáadáa, torí gbogbo ìgbà ló máa ń pè mí pé, "Ah, ọ̀rẹ́ mi, jẹ́ ká ṣe báyìí, ọ̀rẹ́ mi, jẹ́ ká ṣe báyìí," àǹtí má dẹ̀ ṣe tó yẹ pé ó máa ń bá ìrọ̀rùn fún mi. So ó jẹ́ ọ̀rẹ́ tó fẹ́ ìlọsíwájú mi, that's why tèmi náà dúró sẹ́gbẹ̀ẹ́.
Ó ti tó ọdún mélòó tẹ́ ti jọ jẹ́?
Kò tí ì lè pé ọdún kan tá a ti jọ wà, ṣùgbọ́n Ọlọ́run fi àṣẹ sí i. Ó yá, ó yá, ó yá, a fẹ́ ṣí ní orúkọ Olúwa. Ẹni wá rè kó nawọ́ sókè, ire owó. Ẹ̀yin lẹ kọ́kọ́ nawọ́ sókè, wàhálà yẹn máa give testimony. Ẹni wá rè kó nawọ́ sókè o, ire ọmọ. Èmi wá rè mú nawọ́ mi o. Ó yá. A fẹ́ ṣí máṣán yìí ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen. A ti ṣí báyìí, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù nínú ayé mi. Ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa. Ẹ ṣé gan.
Ṣàárín ohun tó ní ká ṣe yẹn, ìwọ tó nípìn ń bẹ̀, ìwọ náà wọnú ayọ̀ tuntun yẹn o. Tá a bá máa wọnú fífa ẹbí ọdún, wọ́n fi hàn mí lójú àlá. Mo ríran lórúkọ tó lé o. Bóyá ló tó lọ́dún tẹ́lẹ̀. Mo rí pé tá a bá wọnú plaza yìí, mo rí swimming pool o.
Ẹ ṣí eléyìí.
Mo lè rí pé tá a bá wọlé, àti máa rí yàrá yàrá yàrá. Mo tún wá rí pé mo wá rí, mo rí, mo rí, mo rí, mo rí. Mo tún wá rí pé tá a bá wọlé, a máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹja.
Irú ẹja wo?
Kì í ṣe bí kòtẹ́ o.
AC lẹ bá rí.
Àwọn AC ni mo sọ fún yín o, tó máa tutù bí yìí. Ìyá aláṣẹ pé ẹ̀yin àti ẹgbẹ́ ọ̀run, ẹ kọ́kọ́ fi ẹ̀mí ká wá ọtún padà. Ẹ tẹ̀lé wọn, ẹ̀yin lọ́kùnrin tẹ́ bá wà lẹ́yìn, ẹ tẹ̀lé wọn bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ wọlé ká wá tẹ̀lé, ẹ jẹ́ wọlé yẹn, à ń tẹ̀lé wọlé ayọ̀ ni o. Tẹ ẹ lè kó wá ṣe o.
Láíláí.
Tẹ̀lé ibi tí a lè ń gbé wa wọ̀ yìí, ibi ayọ̀ lè ń gbé wa wọ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ ṣe ó yá, ẹ mú wa wọlé lẹ́rọ̀ nísinsìnyí.
Ok, a fẹ́ wọlé, wọ́n ní àwa ṣáwa mẹ́ta lè fẹ́ ká wọlé báyìí.
Káwọn ọjọ́ ìwò yàyà.
Ok, a fẹ́ wọlé.
Ta ló ní kẹ́ ẹ wọlé síwájú?
Ẹ má ì tí wọlé náà.
Sẹ́yìn lẹ́ni bùrọ̀dá ni ẹ̀yin bá mi kọ́lé mi.
Ok, iṣẹ́ wọn ni wọ́n ṣe.
Ẹ̀yin bá mi kọ́lé mi.
Iṣẹ́ wọn ni wọ́n ṣe. Iṣẹ́ wọn ni wọ́n ṣe. Sísọ̀sì yẹn dà? Fún wa ní sísọ̀sì yẹn. Tó bá ti ń wọ bẹ̀ wá máa fọkàn gbàdúrà. Ọlọ́run tó ṣe ti Egbin Ọ̀run Mọ́rẹ́nikejì, ó ṣe tèmi. Ẹni bá lógo láyé ó máa lógun. Ṣùgbọ́n tó o bá múra sọ́rọ̀ ara ẹ, bíi bàbá Solomon, ó ní dira o. Ó ní tó o bá dira, ó ní ikú pa, ikú ò ní pa wá. Bàbá ti wọbẹ̀, ẹ yẹ ká máa ṣàdúrà fẹ́ni tó ṣí bíbá yìí, káwa náà dẹ̀ máa gbàdúrà. Olúwa, Láìpẹ́ láì jìnnà, jẹ́ kèmí náà ní testimony ayọ̀. A ti ń wọlé nìyẹn o, à ń wọlé ayọ̀, à ń wọlé ìbùkún. Okay now, ó yá ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká rọra máa gbé ẹsẹ̀ wọ̀n pé ẹsẹ̀ olówó ni ká máa rìnrìn olówó. Mọ́rẹ́níkejì, Egbin Ọ̀run o, ayé mi, my sweetheart, my honey, ikú ò ní pa yín o. A ti wọ bí yìí, a ò ní gbókùú yín wọ bí lórúkọ Olúwa. Bá a ṣe ń wọ bí yìí lórúkọ Olúwa, ẹsẹ̀ ìbànújẹ́ kò ní wọ bí. Ẹsẹ̀ ìpọ́njú kò ní wọ bí. Ogun ha ó dẹ̀ ṣẹ̀ sí bí yìí o, kí ló wá dé bá lórúkọ Olúwa kò ní dé bá yín. Tàbá rí gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tá a fọ̀bẹ gbẹ̀bí rẹ̀. Ìṣọkùnrin, ìṣobìnrin, ìṣọmọdé, àgbàlagbà, ènìyàn pupa, ènìyàn dúdú, ènìyàn tó ga, ènìyàn tó kúrú, tó ní òun fẹ́ ṣe bí sí àyíká àti agbègbè yìí àti sí Mọ́rẹ́níkejì Egbin Ọ̀run, bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ariwo ẹkún kó sọ nílé wọn. Gbogbo ẹni tó bá ti ń wọ bí yìí láti gba bí tàbí láti wá rajà níbí, lórúkọ Olúwa wọn máa ní testimony. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín lónìí, lórúkọ Olúwa ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí. Gbogbo ẹni tó ń ṣàmì tí inú wọn dùn sí yín, lórúkọ Olúwa ẹ̀yin náà máa bá wọn gbé gbà wọn. Àtọkùnrin àtobìnrin àti ọmọdé àti àgbàlagbà tá a wọ bí yìí, lórúkọ Olúwa orí wa ò ní gbàbọdè. A rí bíbà yìí sínú ẹ̀jẹ̀ Jésù. A rí sínú ẹ̀jẹ̀ Jésù. A rí sínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn níbí. Màmá, ọfà ibi kò ní bá yín. Ogun pé ó ti mọ̀ ọ́ ṣe kò mọ̀ ọ́ ṣe mọ́ kò ní ṣẹ́ tí. Ibi tí ire yín tún kù sí, torí mo mọ̀ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Lórúkọ Olúwa ẹ máa rí ṣe.
Hello, how are you, sir?
Very well, thank you.
What can you say about what is going on here today?
It's real nice to see this lovely place that Prophetess Morenikeji has put together. She's a very humble person, very, very down to earth, and she touches life every single day. It's a great privilege to have known her, and we pray that God will continue to uphold her, and this kind of investment will come to each and every one of us in Jesus' name. Amen.
Do you have words of encouragement or prayers for her?
Well, I pray that God continues to uphold her. She's obviously a prophetess, and I pray that she continues to see the visions, to continue to help people, and grow continuously in her spiritual life. In Jesus' name.
No, no. Mo lè fún yín kẹ́ àti fẹ́ máa fi ṣí ti yín náà. I like it.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ dáadáa. You can do better than that. Fún wọn ní àtẹ́wọ́. Ní báyìí, nítorí pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí nǹkan tí olódodo máa ṣe. A ti ṣí, ṣùgbọ́n láti fi àwọn ọ̀rọ̀ kan, láti sọ àwọn àsọtẹ́lẹ̀ kan sórí ilẹ̀ tá a wà yìí, nítorí pé ilẹ̀ rere ni tó a máa ṣàn fún wàrà àti oyin. Ẹ jẹ́ ká pe spiritual father wa láàárín ìṣẹ́jú kínkínní, káwọn náà rọ̀jò ẹ, káwọn náà pàṣẹ àdúrà yẹn. Prophet doctor, ẹ fún wọn ní àtẹ́wọ́ fún mi.
Torí pé ṣe àánú yìí dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yìí dúró.
Àwa yóò máa yìn ọ́.
Àwa yóò máa gbé ọ ga.
Ìwọ ṣá
máa ṣàtìlẹ́yìn wa, àwa yóò máa gbé ọ ga.
Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀. Ọlọ́run ìgbìn o, níbo lójú rẹ wà? Ọlọ́run ìgbìn o, owó àdúgbò yìí, ó sọ nǹkan tó tó ìkalẹ̀. Kábíyèsí, Ọlọ́run ìpè Egbin, ìwọ ló ń dábìrì àláyìíká ẹ̀. Òwòlú ìjákọ̀ ìmọ̀ ìṣáká. Ò ní pé ká gbin ohun tó lágbára báyìí sí. Ọlọ́run máa ṣe o. Olúwa dúpẹ́. A dúpẹ́ lọ́jọ́ tá a bí ọmọ rẹ. A dúpẹ́ nínú inú tó ti jáde. A dúpẹ́ fún àṣeyọrí tó fún. A dúpẹ́ fún ìpè tó pè é. A dúpẹ́ fún àṣírí tó fi fún. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àánú, èmi mọ̀ dáadáa pé eléyìí kì í ṣòpin. Èmi mọ̀ pé kò tí ì bẹ̀rẹ̀. Ó dá mi lójú ni. Ó tí mo dẹ̀ mọ̀ ni. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá
ṣe é láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa. Bàbá ṣe láṣẹ pé.
Tàbá ní kákàrí Olúwa.
Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́.
Ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Ní orúkọ Jésù, Ọlọ́run, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo wá tọrọ fún gbogbo àwọn tó wọ́n bá ìfúnre látọwọ́ rẹ Ọlọ́run. Lórúkọ Jésù, àwọn kan ti dé. Àwa náà ń làágùn. Ìgbà wo làágùn wa mú ẹ̀rí jáde? Bàbá, torí pé ó ṣe lè fún mi, gbogbo ọkàn tó fẹ́ fẹ́re tó Olúwa ṣe fún wa. Èyí tó dúdú Olúwa ṣe fún wa. Lórúkọ bàbá àti ọmọ, àyíká yìí, ìránṣẹ́ Ọlọ́run ti wọbẹ̀. Gbogbo olórí burúkú ẹ máa dolórí rere. Oníròbìnú jẹ́ kó máa da láyọ̀. Mo pàṣẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, gbogbo ọkàn tó máa gbé bíbá yìí. Gẹ́gẹ́ bí moderator ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn kan yóò máa ṣiṣẹ́ bíbá yìí. Lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó tàṣẹ wọ́n bí lónìí, ire àti àánú kó yá kó máa bá gbogbo. Ògo wa máa búyọ. Ah, màmá yẹn sọ lẹ́ẹ̀kan, màmá láṣẹ pé ó ní pé àwa náà láìpẹ́ láì jìnnà, à á pe gbogbo èèyàn kó wá bá. Gbogbo ire máa kárí, ire máa kárí, ire máa kárí. Àánú Ọlọ́run máa wá gbogbo wa kàn. Dára fún ọ. Lórúkọ Jésù gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ.
And let everybody say, àwọn ará àgbàdo nìyẹn o. Àbáwọn ará àjàkọ́ mọ́ ẹ̀fọ́. And let everybody say, ee náà máa sọ ládùúgbò yìí. Ẹ̀ túṣ alákòókò alágbàdo ìjàkọ́ ìfọ̀. And let everybody say, amen. Ló sọ ẹ́ ìyá aláṣẹ tó sọ pé kẹ́ ṣe èyí náà ṣe ẹ ká pàdé fún Ọlọ́run, ẹ ká pàdé fún Ọlọ́run, pàdé fún Ọlọ́run. Àti ṣe bó ṣe ká ṣe, ó dẹ̀ ti rí bó ṣe yẹ kó rí. A ti mọ̀ pé a ti fi ìpìlẹ̀ rere lélẹ̀ báyìí. Láti ọjọ́ ìní lọ, a máa bí rere nínú ayé gbogbo wa. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa míì wọ́n ti jí dé station láti aago 6 ìdájí lónìí o, tó dúró sẹ́nu géètì tó ń retí àti gba ẹ̀yẹ̀wò. Èyí ni visiting day láwọn prison kan o, tó fẹ́ kó jẹ lọ báwọn kan. Pé Ọlọ́run dá wa sí, àwa wà láyé, àwa láàyè, ibi ayọ̀, ibi ìdùnnú làwa wà. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ayọ̀ mi kò lópin.
Ayọ̀ mi kò lópin.
Torí pé ayọ̀ ayérayé ni tèmi. Àwa ò ní bá wọn rógun wàhálà ìdààmú. Ibi ayọ̀ báyìí, ibi ire báyìí kò ní tán lé gbogbo wa o. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Prophet Dr. BB Anijesu.
Ẹ káàbọ̀ sà. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa nǹkan tá à ń ṣe níbí?
Ah, inú mi dùn, ayọ̀ mi kún fún oríire ńlá ẹ̀. In fact, she told us that it's a plaza, but when we get here, a rí pé eléyìí is a mini what we can call estate. And we thank God, we bless God for this grace. We thank God.
Mo rí pé ẹ jẹ́ èèyàn kan tó jẹ́ pé ẹ ti mọ Egbin Ọ̀run. Mo rí pé àjọṣepọ̀ wà láàárín. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa wọn sà?
A lot. Ní bá ní kí n máa sọ̀rọ̀, ilẹ̀ máa kún.
A lot. Nǹkan tí mo kàn lè sọ, Egbin Ọ̀run, she's a kind woman, hardworking woman, and a fearfully woman that believe in God so much. That's
Kí ni ọ̀rọ̀ tẹ ní fún wọn lénìí gẹ́gẹ́ bó ṣe ń ṣe?
Àdúrà lèmi fẹ́ gbà fún wọn. Àdúrà tí mo dẹ̀ fẹ́ gbà fún wọn ni pé lẹ́yìn eléyìí wọ́n á tún ṣe mí, wọ́n á ṣe eléyìí tó jù báyìí lọ lórúkọ Jésù Olúwa.
It's not called Plaza, it's called Estate. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run 1930. Arúgbó ọjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ o, ó yẹ ẹjọ́. Lẹ́nu mi o, ìgbín o, ìgbín, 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 ìgbín. Máa jó síbi tó wù ẹ́. Máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá nìkan. Máa jó síbi tó wù ẹ́.
Ẹ wo fìlà gẹ́gẹ́
lórí àjíkọ́tọ̀kọ́.
Ó ti yá, ó ti yá, ó yá, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀, kò mọ́lẹ̀. Ẹ wo fìlà gẹ́gẹ́
lórí àjíkọ́tọ̀kọ́.
Ayé ló jẹ́
òní jìyà. Ẹ wo fìlà gẹ́gẹ́ lórí àjíkọ́tọ̀kọ́.
Gbogbo àwọn gbóhùn lẹ́nu mi ò, oṣó ló korí ẹ níbi o.
Ẹ sọ fún pé kó jáwọ́, kó ṣọ́ra o, kó má bàa kú o. Ẹ sọ fún.
Àjẹ́ ló korí rẹ níbi o.
Ẹ sọ fún pé kó jáwọ́, kó ṣọ́ra o, kó má bàa kú o.
Nítorí rẹ ló ṣe ọkọ.
Ó pọ̀.
Bàbá wà lẹ́yìn rẹ.
Torí rẹ ló ṣe ṣàkọ.
Ó wà lẹ́yìn rẹ o.
Torí rẹ ló ṣe ṣàkọ.
Bàbá wà lẹ́yìn rẹ.
Torí rẹ ló ṣe ṣàkọ.
Ó wà lẹ́yìn rẹ o.
Torí rẹ ló ṣe ṣàkọ.
Ó yá, bàbá mímọ́, bàbá lókè, bàbá lókè mo ti dé. Bàbá mímọ́, bàbá lókè, bàbá lókè mo ti dé. Mo wá sáré mi. Èpè mo mọ́lẹ̀ ìwọ Olúwa nínú ayé mi ni mo ṣe wá dúpẹ́ oore. Aládé wúrà ni àwẹ̀ máa yẹ wò,
àsọ̀rọ̀ máa tà sí.
Ègbín o, ó ti mọ bàbá, ó ti mọ bàbá o, ó ti mọ bàbá o, onílé ayọ̀ mi. Ó ti mọ bàbá, ó ti mọ bàbá o, ó ti mọ bàbá o, onílé. Ọlá kí ló ṣe wá ìwọ ènìyàn tó rojú kókó jáde jáde.
A kú déédé àsìkò yìí, sà.
Àsìkò yìí ni.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráàlú.
Orúkọ mi ni Adébísí Sunday, Honourable Adébísí Sunday.
Ẹ káàbọ̀ sà. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa nǹkan tá a wá ṣe ń bí?
Nǹkan dáadáa ni, nǹkan ayọ̀. Tí èèyàn bá ń bó lóríire yọ̀, oríire náà jẹ́ tiẹ̀. Inú mi dùn, nǹkan ayọ̀ ni, nǹkan oríire ni.
Báwo ni Egbin Ọ̀run ṣe jẹ́ sí yín, sà?
Ah, Mummy Egbin Ọ̀run is a wonderful woman to me. Ń bọ̀ ẹ jẹ́ ká ṣàfihàn gbẹ̀lẹ̀. Èèyàn dáadáa ni. Bẹ́ẹ̀ ni.
Kí ni ọ̀rọ̀ tẹ́ ní fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe nǹkan ayọ̀ lénìí?
Nǹkan tí mo ní fún ni pé Ọlọ́run á tún máa bá mi ràn án lọ́wọ́, á tún máa bá mi gbọ́wọ́ wọn sókè, má tún ṣe èyí tó tún ju eléyìí lọ. Àwọn tó dẹ̀ wà ń bíbá náà, Ọlọ́run á tún ṣe èyí tó tún ju eléyìí náà fáwọn náà. Àlékún oríire, àlékún ayọ̀, àlékún ìgbéga ló máa máa jẹ́ fún everybody tó wà níbẹ̀.
Ògo mi lọ́wọ́.
Tá bá ní ohunkóhun, tá bá rí ohunkóhun tó ń dí ògo mi lọ́wọ́, tí ò jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, tí ò jẹ́ kí ògo yẹn ọ̀nà lọ kó kọjá síwájú, sọ fún Ọlọ́run, irú ohun bẹ́ẹ̀, iná Ọlọ́run kó mú jẹ. Àdúrà. Ó Ọlọ́run ọlọ́run, ẹ̀mí mímọ́ o, ò ní gbà á dáadáa. Tá bá rí ohun tó ń dí ògo mi lọ́wọ́, tó ń di lọ́wọ́ láti kọjá, lórúkọ Jésù, iná Ọlọ́run kó máa mú jẹ. In the mighty name of Jesus. Jésù Olúwa.
Tó o bá wo ilé yìí dáadáa, wàá rí pé tí ara ò bá rokùn, kò bọ́ sí nǹkan ara adìyẹ. Am I communicating? Tó o bá wo ilé yìí dáadáa, wàá rí pé tí ara ò bá dẹ onílé yìí, ẹni tó kọ́ ilé yìí kò lè ráyè kọ́lé. Ṣẹ́ni tí wọ́n so ẹsẹ̀ ọmọ ẹ̀kan sókè, tó so ìtàn ẹ̀kan sí ọ̀tọ̀, tí ó wà nínú ìnira, ṣó ráyè àti kọ́lé ni? Wàá rí pé Ọlọ́run fún ní ìtura. Sọ fún Ọlọ́run, jẹ́ kára kó dẹ̀ mí láyé. Oh, understand the story yẹn. Oh, understand the prayer point yẹn. Bára ò bá dẹ̀yàn, o ò lè di president, o ò lè di governor, o ò lè di House of Rep member, o ò lè jẹ́ nǹkan kan. Bára bá ti ń ní ọ́, sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kára kó dẹ̀ mí. Àdúrà. Ó orúkọ Jésù, jẹ́ kára kó dẹ̀ mí láyé mi. Ara ò gbọdọ̀ ní mí, n ò gbọdọ̀ rí nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ ìsunkún àti tẹ̀ láyé. Ara ò gbọdọ̀ ní mí. Jẹ́ kí ara kó dẹṣẹ́ ìránṣẹ́ mi, kára kó dẹ ayé mi tọmọtọmọ. Hallelujah, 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 hallelujah. Mama o, mama o, mama o. Olúwa dá màmá sí fún mi, màmá ẹlẹ́yà ló ti dé. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún mi.
Ladies and gentlemen, because somebody in our midst, a true African mother, ìyá gbogbo ọmọ ológun, kì í ṣe ìyá Fẹ́mi nìkan, ìyá sọjọ́ ọmọ táwọn ni, ìyá gbogbo àwọn ọmọ ológun ni, ìyá wa ni, ìyá wa ni. Ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ láti kékeré pé a máa ṣe oríire. Àkọ́kọ́ pàṣẹ ọ̀rọ̀ ìyá ìsínú ayé mi nínú kọ̀ǹténà ni èmi àtàlẹ́ arómirẹ́ dúró báyìí, Ọlọ́run fọ̀rọ̀ kálá arómirẹ́. Afẹ́dáyọ̀ ọ̀tọ̀ mi rẹ̀, ìyá rẹ̀ bó ṣe máa rí ìlọsọjí, ó lè rí bẹ́ẹ̀. Ojú ò ní tí ì máa mi. Bẹ́ẹ̀ pé 200 yẹn ò lè lọ òun ni. Ẹ bá kú ní 199, ajẹ́pá ayé ló parí, ẹ máa rí òkú. Ní báyìí, it's time for motherly blessing. Tí ọmọ bá ń ṣoríire, ó máa ń dá ní gbogbo ìgbà, ọmọ máa gba àṣẹ àti ohun ìyá tó dúró dáadáa. Àwọn abiyamọ téèyàn lè náwó sí ni pé abiyamọ tòótọ́. At her age, she is still one of the most celebrated. At her age, gbogbo brand oríṣiríṣi ló ń bá wọn kiri. Ẹlòmíì wà ló fún ìdí ẹni máa kú wọn fi ṣe brand o. Ọ̀nà bàṣẹ lọ. Ẹ jẹ́ ká máa lọ sínú ilé yẹn, ká máa pàtẹ́wọ́, máa ṣe gbọ́dọ̀ gbọ́dọ̀ fún màámi ìyá Rainbow láti àdúrà gẹ́gẹ́ bí ìyá fún ẹ̀gbọ́n rẹ̀. Bóyá máa jẹ́ ká tọwọ́ ẹ̀ máa lọ báyìí.
Àti lóríṣà omi.
Sókè. Sókè yìí o.
Ẹ̀yin lẹ́kùn.
Ayérayé
ọ̀gá gbé sókè. Ọba ògo wọlé wá.
Bí kò ṣe pé ó kọ́lé náà.
Ó ṣiṣẹ́ ṣe lásán.
Wọ́n nípa.
Alfa àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa.
Ọba tó dá ayé
àti ohun inú rẹ̀.
Ó dá àwọn ọ̀run àti gbogbo ìlú rẹ̀. Bí kò
Ó ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán.
Alfa
Alfa àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa.
Èbí ò lè fi búrẹ́dì kan wá lómi jẹ. Jọ ilé ló kọ́ ní àbí plaza? Ó lè ń gbé á. Ọlọ́run ọmọ wa yìí.
Ó dẹ̀ kúrọ́ fún wa, kúrọ́ fún wa, ọ̀nà sí plaza.
Àbí?
Bẹ́ẹ̀ ni o, màá gba dédé àwọn
Sáré sí láwọn ẹ̀kọ́ ìrètí ní màmá irọ́ lọ pé ìdílé. Gbogbo tó bá pè bẹ́ẹ̀ ló máa jẹ.
Àmín Jésù.
Kò wá ní gbóná mọ́.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, mo gbà á ládùúrà. Torí pé Ọlọ́run sọ ní ìwé mímọ́ rẹ̀. Ó ní wòlíì jẹ́ fi òróró sàmì sínú ilé náà. Kábíyèsí. Níwọ̀n tó bá nífẹ̀ẹ́ sí wàá jẹ̀ fọ́ ọkọ̀. Èmi náà máa kọ́ tèmi. Èmi náà máa kọ́ tèmi.
Fún ìwọ̀n ní bèèrè lọ́wọ́ yín. Wọ́n ní ibi tí yàrá ti ń ṣoríire, wọn náà gbìyànjú kó wà bẹ́ẹ̀. Tó o bá wóríire fún yọ̀wá ṣoríire. Nítorí pé Ọlọ́run sọ níwèé mímọ́ pé èèyàn nínú ìyọ̀ rẹ̀ ṣe kéde máa tà. Ìbọn ní ọ ẹ rọra jáde ìwọ ẹ rọra bí Nàìjíríà ṣe rí àpò rẹ̀ sì ṣe lè di 5,000. Ṣe ọ̀dọ́ ibi ìtìdílé Ọlọ́run. Gbogbo tó bá tà mí àtà.
Àmín Jésù.
Gbogbo tó bá ti wọ bí a máa wo gbogbo.
Àmín Jésù.
Èmi ò wá mọ bó ṣe fẹ́ ṣe o. Ṣé Nàìjíríà yìí? Ṣé ìjọba tuntun tó dé yìí? A máa rí tiwa ṣe.
Àmín Jésù.
Ebi orí kò ṣe lé o wo bí Nàìjíríà ṣe rí. Ó dàbí lójú pé bí Nàìjíríà bá tura jù lọ wà dábìrà. Àrà ò ní tán lọ́wọ́.
Àmín Jésù.
Àmín. Ò ní dàrú.
Àmín Jésù.
Àmín. Ò ní yẹ ìwé.
Àmín Jésù.
Ah, kí lọ́mọ ìwà dà yìí lágbo.
Àmín Jésù. Àmín Jésù.
Ìjọ òun lọ́wọ́ gbàdúrà sí kan náà. Òun ló tún pè wá ká tó wá sí i.
Àmín Jésù. Àmín, àmín, àmín.
Fọwọ́ ẹ̀gbọ́n mọ́.
Àmín, àmín, àmín.
Òní mọ sàárè ọ̀.
Àmín, àmín, Àmín.
Òní mọ sàárè ẹ̀. Bí o wá ní mọ sàárè gbogbo yín.
Àmín Jésù.
Bí mo ti rí yín lọ́dún yìí, lọ́dún tó ń bọ̀.
Àmín Jésù.
Sínú owó.
Àmín.
Sínú ọlá.
Àmín.
Sínú ayọ̀.
Àmín.
Sínú àlàáfíà.
Àmín.
Àwọn kan wà níbí, wọn ò lè bẹ́yàn sọ ohun tó ń ṣe wọ́n, wọ́n ń bọ́ Ọlọ́run sọ. Gbogbo tó dùn ìlọ́kàn Ọlọ́run á ṣe wọ́n.
Àmín Jésù.
Nígbà tí Ọlọ́run ti lè sọ ìyára ewúrẹ́ tó rà.
Bẹ́ẹ̀ni.
A máa ṣe àdúrà àárọ̀ tán, ẹlẹ́yẹlé òkú o. À ń tọrọ owó tá a máa fi jẹun àárọ̀ ni. A máa bẹ àwọn ọmọ èrò ní wọlé wọn. A máa ra dìríkà rẹ̀ sí bóyá ẹyọkọ̀ àbí méjì. Àdáwọ̀bọ̀ á jẹ́ bẹ́ẹ̀. Èmi kò sọ bẹ́ẹ̀ yọ nìkan ni. Ìyá rẹ̀ kò náà wá di ẹni tó rà kò mẹ́ta mẹ́rin. Mo gbà aládùúrà fún yín. Mi ò fẹ́ mọ̀ kò tẹ wà. Ipò tí kò tẹ wà lẹ́nu tó dùn yín tẹ̀ bọ́lọ̀ sọ. Á gbé yín sí kò tó. Ẹ máa sọ pé egbin lẹ bá lọ. Ẹ lọ bá sílé. Ẹ ṣí plaza. Ìyá rẹ̀ mò ń gbàdúrà fún yín. Àdúrà náà ti ṣẹ.
Àmín Jésù.
Ó wá gbégbá ọpẹ́. Gbogbo ilẹ̀ máa gbégbá ọpẹ́.
Àmín Jésù.
Inú yín á dùn. Ayọ̀ yín á kún. Lágbára Ọlọ́run olùgbà aládùúrà sẹ̀. Àníjọba tuntun yìí, ó pé wọn kò pé wọn á pẹ́ àwọn. Ẹlẹ́yẹlé tí ẹ ṣe sórí gbogbo tó wẹ̀ ó yé mi. Wàá débi ayọ̀. Wàá débi ayọ̀. Àjọ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹlẹ́sàn ọmọ ológo dọmọ ológo. Ogun á kúrò ní ayé. Gbogbo yẹn á tún padà. Á tún máa wá ṣáì. Torí pé o dúró tó lóríire tiẹ̀ náà dà. Ẹ̀rẹ́ yìí kàmẹ́rà máa ojú yóò ní fọ́.
Àmín Jésù.
Kí ló ń bá a ká? Láti gba ayé ìyá rí rẹ. Kí ló dà? Ẹnu burúkú láyé máa fi ń kú yìí. Wọn ò fẹ́ kọ́ rè. Ayé oyin lọ́rẹ̀. Ṣé oyin lọ́rẹ̀ bó ṣe wà?
Mi ò ní o.
No blessing.
Ẹ bójú ọ̀rẹ́.
Gbogbo ẹnikẹ́ni tó ń tẹ̀lé tó gbẹ́yìn Ó yẹ ìbàlẹ̀ báyìí.
Ọmọ Yèmí. Ẹ jẹ́ wà ọ̀rẹ́ bá
Wá padà wá yẹ. Ó láwọn tó kọ́ oní mi.
Jẹ́ bọ́lá mi gbàdọ̀balẹ̀ wọn. Ọlọ́run Mósè kan lè dá wọn. Ee, bàrà ló mú ẹ òkú.
Ẹni tó kọ àárọ̀, ọ̀sán, ìyá rẹ̀ mò. Ìrọ̀lẹ́ ni àti alẹ́ gbàdọ̀balẹ̀.
Ọlọ́run.
Àwọn ọ̀tá yá padà wá. Àwọn náà máa máa kà á. Wọ́n kọ́ òun, wọ́n ní kóun ṣe ni, kò wọ́n òun. Ẹ bó ti ṣe tọ̀, ẹ ọkọ ẹ ní kàṣìwọ́ náà fẹ́ ṣe. Ẹ tó ṣe kàfúrè ló ti ń lọ wájú. Ó wá ṣe báyìí. Òun ti àgbà báyìí jáde. Ẹ yọ máwọn ọ̀tá lọ́wọ́.
Àmín Jésù.
Màmá kí lẹ ṣe ṣe àti 80 lórí àná.
Èmi náà kọ́, ṣé mi rí nǹkan ronú ni? Èmi náà rí nǹkan tó ń bà mí inú jẹ́ ń gbà mí, ṣùgbọ́n tí bá ti rò díẹ̀ máa ya mẹ́mi kúrò. Ọlọ́run, mo gbélé ẹ lọ́wọ́, ìwọ gbé gbogbo àníyàn ẹ lọ́lọ́run lọ́wọ́, olólè ṣe tí ò ní sí rèké lẹ́gbọ̀n bá fún wa ṣe, kábúrò bá ṣe á sì ọkọ̀ gan bó ṣe onírọ̀ mo mọ ní gọ́tà tí mo ti lọ mú ẹ, ó wá di nǹkan tán.
Ẹ̀gbọ́n náà tó bí.
Ìyàwó náà lọ ṣe ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́ ṣé ṣòkòtò ti bá á dára fún wa. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó ṣe bá
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run. Òun náà gbọ́ tiẹ̀ lẹ́nu ẹ. Ṣẹ́gun, kí wọn náà gbọ́ tiẹ̀. Tó bá ń gbọ́ gbáre gbáre gbáre, kí wọn náà gbọ́ tiẹ̀ lè gbọ́rọ̀ ojú òní.
Ìyá burúkú lọmọ ẹ máa ṣeré tí náà ò ní dùn. Tí ìyá kankan jí láàárọ̀ tó gbélé kalẹ̀ bí ìgbà tó ń gbin nǹkan tó wù, màámi, ẹ wá lọ wo nǹkan tí mo ṣe. Ó yẹ kínú ìyá yẹn dùn. Inú mi dùn lẹ́nu. Ah, ọmọ yìí purọ́ fún mi, tẹ́ bá rí ní tó sọ fún mi, màámi, mo kọ́ plaza bíi yàrá méjì kan, mo dẹ̀ fẹ́ ṣe, mo fẹ́ kẹ́ wá ṣàdúrà fún mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ inú mi dùn. Má polongo ara ẹ, jẹ́ káwọn ayé fojú rí, torí pé ńgbà tá a débi tá a fojú ló yà wá lẹ́nu. Ṣọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́lé ni ṣáà ní plaza rí, àti lọ sí plaza n'Ìbàdàn, àti lọ sí London, àṣì lamẹ́ríkà, ṣùgbọ́n tiẹ̀ yìí kò polongo ara ẹ̀. Ó dé ńgbà tá a débi arógo Ọlọ́run, ògo Ọlọ́run náà ò ní bàjẹ́, nítorí pé Egbin ó múra síṣẹ́, ó focus pé alóhùn fẹ́ ṣe nǹkan rẹ̀ ilé ayé yìí tó ń fi ní gbàgbé wọn. Ṣọ́ lè gbàgbé ẹ̀ pẹ̀lẹ́lẹ́ ẹ̀? Gbogbo ohun tá a máa ṣe ní dáadáa táyé òfin ní gbàgbé wa, òun lọ́lọ́ máa ṣe fún wa àtẹ̀yìn náà ẹ́.
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín.
Kí la rí gbọ́ ò ní bàjẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, this is Mama Rainbow, Captain Mother Esther Idowu Phillips. Èmi náà rèé o, ọmọ mi lè gbin o, ó ṣe nǹkan rèé o. Ẹ máa bọ̀ ńbẹ̀, ẹ máa bá ara jà, ká máa tà, kádùá máa gbà, ká máa yọ́pì. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa. Ẹni tó bá fẹ́ dáadáa kókó, bàbá mi ló jẹ́ àgbà òye ṣé bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye ṣé èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah, hallelujah. Without wasting our time, my name is Honorable Shiju at the media to the governor of Osun State, Senator Demola Adeleke Imole. Now, I want to call on my Oga, House Honorable Adebisi. Please, just come over here. Please come over here, sir. That's the boss of the boss. And ọlọ́jọ́ ìyá òní, ìyá wa, ìyá dáadáa. Ẹni tí wọ́n bá mi gbà fún, tó sì mọ́ gbà fún, tó ti gbà fún, tó túbọ̀ máa gbà fún sí, tí ò ní bàjẹ́ fún láíláí. I want to call on the prophetess. Mommy, please, you're welcome. You're welcome. You're welcome, please. And without wasting our time, I want to call on ìyá mi olórin àgbáyé ni ṣe ń pè wọ́n. Máàmí, ẹ bá ń dìde, kò ní bàjẹ́ fún yín. Ẹlẹ́yẹlé ó bá ọ lọ, àforí àfọrùn, àforí àfọrùn yìí náà ni. Ìfẹ́ mo ní sí ọ, ó mọ ìyàtọ̀. Yeah, please, mommy, come around, come around, please. Behind, behind. Our prophet says, Honorable Adebisi, please, behind her, please. And I want to call on Egbin because everything about her is God, is Jesus. Everything she knows is God, is Jesus. Am I right? Everything she knows is what? Is God, Jesus. I want to call on JES Jesus and cut this cake to the glory of the God Almighty. Ó bẹ̀rẹ̀, ìgbà tó ń bẹ̀rẹ̀, àwọn ò sí ń bẹ̀, Ọlọ́run wà ń bẹ̀. Ìgbà tó ń ralẹ̀, à sí ń bẹ̀, Ọlọ́run wà ń bẹ̀. Ìgbà tó ń gbé búlọ̀kù, à sí ń bẹ̀, Ọlọ́run wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa ń bí lónìí láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin nu ojú tẹ fi wò mí lè àdúgbò lọ́wọ́ lọ. Please, I want to call on God Almighty. Let me call on the J. Please, about hold there. Honorable Adebisi, Mama, to the J, to the E, to the S, to the U, and the greatest part of it, the S, Jesus. Ẹ bá pa àtiwọ́ fún Jésù. Ẹ bá ẹ ẹgbẹja ẹgbẹja. Aha, hallelujah. Thank you so much. My name is Shijuade Adedoyin, the media assistant to the governor of Osun State, Senator Ademola Adeleke. Wọ́n ní á kí yí o, wọ́n ní á kí ìyá wa.
Orúkọ mi ni Ẹnjìníà Olúfẹ́mi Adétúnjì. Yeah. Nǹkan tí mo lè sọ ni pé nǹkan tá à ń ṣe bí jẹ́ nǹkan ìdùnnú, nítorí Egbin Ọ̀run jẹ́ ẹni tí mo ti mọ̀ láti year coronavirus yẹn, year 2020, òun ni a mọ́ra. So ó jẹ́ èèyàn tó ní ìtẹríba fún àgbàlagbà, ó dẹ̀ jẹ́ ẹni tó kóyàn mọ́ra. So Ọlọ́run tó wá ṣe, ó wá jẹ́ aládùúrà. So àwa náà dẹ̀ rí i pé wíwá wa tá a wá síbí, gbígba àdúrà yẹn, ẹ rí i pé ó hàn bí ó fi hàn wá wípé Ọlọ́run gbọ́ àdúrà. Torí ìgbà tí mo mọ̀, kì í ṣe wípé ó ti tó báyìí. But àjọ máa ń sọ ńgbà yẹn wípé kò síbi tí èèyàn ò lè dé téèyàn bá rí ìrànlọ́wọ́ Ọlọ́run. So lónìí yìí, ibi tó Olúwa gbé dé yìí, ibi gíga ni, àmọ́ a tún fẹ́ kí gíga yìí kó tẹ̀síwájú, kélé kó jẹ́ kékeré nínú rẹ̀. Àdúgbò Ṣàngó Ọ̀tà Ìjàkọ̀ ní gbogbo bíi wọ́n á mọ̀ wípé wọ́n ní èèyàn kan tó jó lóríire ládùúgbò yìí.
Olúwa ọ̀run ayé, ìwọ nìyá tó péye fún. Báwo la bá ti fẹ́ ọ tó? Oníbùwọ̀ rẹ̀, oníbùwọ̀ rẹ̀. Ah, Ọlọ́run ṣeun. Oníbùwọ̀ rẹ̀, báwo la bá ti fẹ́ ọ tó? Oníbùwọ̀ rẹ̀. Orin yẹn tí wọ́n sọ síwájú díẹ̀ nínú ẹ̀sìn ẹ̀, ó ní: Ohun tí a nà ó fún ni, ṣùgbọ́n èyí tá a fi fún, ó jẹ́ ìṣúra tí tayé. Oníbùwọ̀ rẹ̀, oníbùwọ̀ rẹ̀, oníbùwọ̀ rẹ̀, ó jẹ́ ìṣúra tí tayé. Oníbùwọ̀ rẹ̀. Ẹ pardon mi lẹ́yìn ọkọ̀ verse ilé tí mo love jù rèé. Ohun tó bú wọn Olúwa, wọ́n yóò sùn lé padà fún ọ. Láyọ̀ lọ́tọ̀ lọ́rẹ́, oníbùwọ̀ rẹ̀. Thank you very much. Wọ́n gbọ́, mo fẹ́ sọ̀rọ̀ mẹ́ta kan. Ó ti yé. Ẹ má bínú o, àwọn tó wà mí láti mọ̀ pé àwọn ní eléyìí prayer point mẹ́ta ni. Ẹ ká sáré ṣe prayer point mẹ́ta kan, ká lè fi ọ̀rọ̀ àṣẹ ká claim ẹ̀ fúnra wa gẹ́gẹ́ bí abiyamọ. Prayer point kìíní rèé, wọ́n gbàdúrà dáadáa, sọ fún Ọlọ́run, jẹ́ kí àwọn ọmọ mi kó ṣoríire lójú mi. Àdúrà. Ṣé bó ṣe máa gbà á lélẹ́yìí? Ọmọ mi kó ṣoríire lójú mi. Ìlú lórúkọ Jésù. Jẹ́ kí àwọn ọmọ mi ṣoríire lójú mi. Iṣẹ́ àwọn ọmọ mi kó ṣojú mi. In the mighty name of Jesus.
Yé, orúkọ mi ni Wòlíì Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, the fine girl.
The finest. Báwo nínú yín ṣe dùn tó lé ní?
Ah, ó ní lọ́jọ́ ayọ̀ mi, ọjọ́ ayọ̀ mi, gẹ́sì gbogbo, ọjọ́ ayọ̀ mi gbàs gbogbo. Hey, ó ní lọ́jọ́ ayọ̀ mi, lọ́jọ́ ayọ̀ mi, lọ́jọ́ inú mi dùn, ayọ̀ mi kún, mi ò ṣe máa sílé àmọ́ eléyìí èmi nìkan ló yé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí nìkan tẹ́ ẹ lè sọ fún wa nípa àwọn èèyàn tí wọ́n wá bá yín ṣe?
Ah, gbogbo wọn náà máa lọ́jọ́ ayọ̀. Gbogbo ẹni tó bá mi yọ̀ máa lọ́jọ́ ayọ̀.
Ọlọ́run tó sọ ilé kíkọ́ di bíi kéèyàn raṣọ fún mi, lórúkọ Jésù, ó máa dé bá gbogbo yín lálejò. Èèyàn làwọn eléyìí, àwọn kan ń bẹ, abínúkú ni wọ́n. Bọ́n bá rí oríire, wọ́n sì máa bínú lódì lódì. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ò bínú oríire mi lónìí, oríire máa rọ̀ yín lọ́rùn tọmọtọmọ. Mo dúpẹ́, mo dúpẹ́, inú mi dùn gan, ayọ̀ mi kún. Lórúkọ Jésù, kọ́dún yìí tó parí, màá bẹ́yìn náà yọ̀ láṣẹ Ọlọ́run. Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ní ìwọ tó fẹ́ wà láwọn mọ̀ sí. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wà nínú ìdánwò ayé. Mímọ́ lógo ọlá rẹ̀ aláwọ̀ máa sìn.
Bàbá ìwọ láò máa sìn.
Ọlọ́run ìpè mi.
Bàbá ìwọ láò máa bọ̀.
Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ọ̀rọ̀ méje lórí àgbélébùú o. Èdìdì méje sọ̀kalẹ̀ wá o. Ọ̀rọ̀ méje lórí àgbélébùú o. Èdìdì méje sọ̀kalẹ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.